Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni agbára máa ń pariwo. Àkọ́sórí wa lárí nínú ìwé Joshua orí 6 ẹsẹ̀ 5. Yóò sì ṣe nígbà tí wọ́n bá fọn ìpè júbílì kíkan, nígbà tí ẹ̀yin bá sì gbọ́ ìró ìpè náà, gbogbo àwọn ènìyàn yóò sì hó kùù, odi ìlú náà yóò sì wó lulẹ̀ bẹẹrẹ, àwọn ènìyàn yóò sì gòkè lọ tààrà olúkúlùkù níwájú rẹ̀. Joshua orí 6 ẹsẹ̀ 5. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Joshua orí 6, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 21. Ó sì ṣe ní ijọ́ keje, wọ́n dìde ní kùtùkùtù lí àfẹ̀mọ́júmọ́, wọ́n sì yí ìlú náà ká gẹ́gẹ́ bí ti ìṣáájú lẹ́ẹ̀méje. Lí ọjọ́ náà nìkan ṣoṣo ni wọ́n yí ìlú náà ká lẹ́ẹ̀méje. Ó sì ṣe ní ìgbà keje, nígbà tí àwọn àlùfáà fọn ìpè, ni Joshua wí fún àwọn ènìyàn pé, ẹ hó, nítorí tí Olúwa ti fún yín ní ìlú náà. Ìlú náà yóò sì jẹ́ ìyàsọ́tọ̀ sí Olúwa, òun àti gbogbo ohun tí ń bẹ nínú rẹ̀. Kìkì Ráhábù panṣágà ni yóò là, òun àti gbogbo àwọn tí ń bẹ ní ilé pẹ̀lú rẹ̀, nítorí tí ó pa àwọn oníṣẹ́ tí a rán mọ́. Àti ẹ̀yin, bí ó ti wù kí ó rí, ẹ pa ara yín mọ́ kúrò nínú ohun ìyàsọ́tọ̀, kí ẹ má bàa yà á sọ́tọ̀ tán kí ẹ sì mú ohun nínú ohun ìyàsọ́tọ̀ náà. Ẹ̀yin a sì sọ ibùdó Ísírẹ́lì di ìfibú, ẹ̀yin a sì mú ìyọnu bá a. Ṣùgbọ́n gbogbo fàdákà àti wúrà àti ohun èlò idẹ àti ti irin mímọ́ ni fún Olúwa, wọn ó wá sínú ìṣúra Olúwa. Bẹ́ẹ̀ li àwọn ènìyàn náà hó nígbà tí àwọn àlùfáà fọn ìpè. Ó sì ṣe nígbà tí àwọn ènìyàn gbọ́ ìró ìpè, tí àwọn ènìyàn sì hó kùù, odi náà wó lulẹ̀ bẹẹrẹ. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn wọ ìlú náà lọ olúkúlùkù tààrà níwájú rẹ̀, wọ́n sì kó ìlú náà. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn, wọ́n sì fi ojú idà pa gbogbo ohun tí ó wà ní ìlú náà run, àti ọkùnrin àti obìnrin, àti èwe àti àgbà, àti akọ màlúù àti àgùntàn àti kẹ́tẹ́kẹ́tẹ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kì í pariwo gbàdúrà mọ́. Èyí jẹ́ ọ̀kan lára àwọn ìdí tí a fi ń rí ìfarahàn agbára kékeré láàrin wa. Nínú ìsìn àkọ́kọ́ tí mo ṣe ní ìjọ Ìràpadà, wọ́n ní kí á ké hallelujah. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi pariwo gidi gan tó bẹ́ẹ̀ tí mo fẹ́rẹ̀ẹ́ sá jáde nínú ìjọ. Níbi tí agbára bá wà, ariwo gbọ́dọ̀ wà. Bàálù tí à ń pè ní Concorde tí ó máa ń gbé àwọn ènìyàn láti ìlú London dé ìlú New York ní ìwọ̀n bíi wákàtí 3 ni a fi òfin dè wípé kí àwọn ènìyàn má wọ̀ ọ́ mọ́ nítorí pé ó máa ń pariwo jù. Pẹ̀lú ẹ̀rọ alágbára tó ń lò, ó di dandan kí ó pariwo. Ní àkókò yìí, wọ́n ní láti fi ọgbọ́n mú ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì kí wọ́n tó ké hallelujah. Mo rántí ọ̀pọ̀ ọdún sẹ́yìn nígbà tí wọ́n ní kí n wá wàásù ní ibi orin àjọyọ̀ fún Kérésìmesì ní ìlú Aso Rock tí àwọn ènìyàn ńláńlá sì wà níbẹ̀. Nígbà tí mo ní kí wọ́n ké hallelujah, Wọ́n ké bí àwọn ìgbàlódé ènìyàn, àfi ìgbà tí mo sọ pé ẹni tó bá ké hallelujah nísinsìnyí nìkan ni ẹni tí yóò rí ọdún tó ń bọ̀. Ní àsìkò yìí wọ́n ké e dáadáa. Àwọn Kìrìsìtẹ́nì tòótọ́ kò nílò kí a halẹ̀ mọ́ wọn láti yin bàbá wọn. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, mò ń rìn mo sì ń gbàdúrà láàárín ìlú Ìràpadà ní àárín ọ̀gànjọ́ òru. Ebi àti òǹgbẹ fún agbára Ọlọ́run mú mi. Mo ti ń sọkún pé, Olúwa, mo sọ fún ọ láti ìbẹ̀rẹ̀ pé mi ò fẹ́ jẹ́ ènìyàn lásán. Mò ń sìn ọ́ bí mo ṣe lè ṣe tó. Nígbà tí mo ṣì wà ní ilé ẹ̀kọ́ gíga tí mò ń kọ́ni, tí mo sì ń rí owó díẹ̀ láti ṣe iṣẹ́ rẹ, ṣùgbọ́n ó fà mí jáde. Ní báyìí, ó ti sọ mí di alábòójútó gbogbogbò, mi ò sì ní agbára láti ṣe iṣẹ́ tó gbọ́dọ̀ dí iṣẹ́ bàbá mi lọ́wọ́. Ǹjẹ́ bàbá, nínú kí o fún mi ní agbára tàbí kí o kúkú mú mi relé, ó ṣèkan níbẹ̀. Bí mo ṣe ń gbàdúrà, ilẹ̀ mì mọ́ mi lẹ́sẹ̀ gidigidi. Ilẹ̀ rírì ṣẹlẹ̀ èyí tí ó kàn dé Ìjẹ̀bú Òde. Ó wà nínú àwọn ìwé ìròyìn. Ilẹ̀ rírì náà parọ́rọ́. Ariwo jẹ́ ohun tó yẹ fún agbára. Dẹ́kun láti máa gbìyànjú láti má pariwo mọ́. Má fi ìwà akọ tìrẹ dènà ọwọ́ Ọlọ́run. Mo wà ní ìpele kan nínú ayé mi tí mo nílò kí àwọn ènìyàn ní iná tó ju tèmi lọ, nítorí nígbà tí mo bá ń lọ, màá mọ̀ pé mò ń fi àwọn apàṣẹ sílẹ̀ tí yóò mú iṣẹ́ Ọlọ́run lọ jìnnà síwájú ju bí èmi ṣe ṣe lọ. Má ṣe ìgara mọ́ nígbàkigbà tí o bá wà níwájú Ọlọ́run, gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ ṣe máa ń sọ. Nígbàkigbà tí o bá wà níwájú Ọlọ́run, túraká láti pariwo tí yóò lé èṣù jáde, tí agbára Ọlọ́run yóò sì máa ṣàn. Orin Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run.
Mo yọ̀ púpọ̀ pé bàbá wa ọ̀run sọ ti fẹ́rẹ̀ nínú ìwé tó fún mi. Mo rohun ìyanu nínú Bíbélì. Èyí ṣọ̀wọ́n jù pé Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ àánú mi.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn Ọba Kìíní orí 21 àti orí 22 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Rántí pé Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Jésù fẹ́ mi. Mo yọ̀ púpọ̀ pé Jésù fẹ́ mi. Jésù fẹ́ àánú mi. Bí ó ṣe orin kan lémi lè kọ, gbà mo rọ́bàlà nínú ẹwà rẹ̀. Èyí ni ó máa jẹ́ orin mi títí, àìyanu ni pé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù.
Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.